A yìn ọ́ fún àǹfààní mìíràn, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Lónìí yí ìṣẹ̀dá wa padà. Lórúkọ Jésù Kristi, mú orí burúkú kúrò láyé wa. Àǹfààní tí a ní báyìí má jẹ́ àṣìlò. Ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jókòó. Farabalẹ̀ dáadáa. Gbé Bíbélì rẹ kó o sì sí ìwé Jòhánù orí ìkẹjọ. Ọlọ́run rán mi ń ṣẹ́ sí ọ. Eléyìí ṣe pàtàkì ju ijó, àtẹ́wọ́, ìlù àtorin lọ. Gbogbo ẹ̀ ló ṣètẹ́wọ́gbà, mo fi ara balẹ̀ gbóhùn Olúwa. Ọlọ́run ní kí n bá yín sọ̀rọ̀ lórí àǹfààní mìíràn, another chance. Jòhánù orí ìkẹjọ, mo kà láti ẹsẹ̀ 1, màá kà dé ẹsẹ̀ 11. Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ kó fi ara rẹ balẹ̀. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, fi ara rẹ balẹ̀. Ara burúkú ò ní yá ọ. Jésù sì lọ sí orí òkè Ólífì, ó sì tún padà wá sí tẹ́ḿpìlì ní kùtùkùtù òwúrọ̀. Gbogbo ènìyàn sì wá sọ́dọ̀ rẹ̀, ó sì jókòó, ó ń kọ́ wọn. Àwọn akọ̀wé àti àwọn Farisí sì mú obìnrin kan wá sọ́dọ̀ rẹ̀ tí a mú nínú panṣágà. Nígbà tí wọ́n sì mú dúró láàárín, wọ́n wí fún un pé, olùkọ́ni, a mú obìnrin yìí nínú panṣágà nínú ṣíṣe pàápàá sọ̀ráyé. Ǹjẹ́ nínú òfin Mósè pàṣẹ fún wa láti sọ irú àwọn bẹ́ẹ̀ lé òkúta pa? Ṣùgbọ́n ìwọ àti wí. Èyí ni wọ́n wí, èyí ni wọ́n wí, wọ́n ń dán án wò kí wọ́n bá lè rí ohun láti fi sùn. Ṣùgbọ́n Jésù bẹ̀rẹ̀ sílẹ̀, ó sì ń fi ìka rẹ̀ kọ̀wé ní ilẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń bi léèrè síbẹ̀síbẹ̀, ó gbé ara rẹ̀ sókè, ó sì wí fún wọn pé, ẹni tí ó bá ṣe àìlẹ́ṣẹ̀ nínú yín, jẹ́ kí ó kọ́ sọ òkúta lù. Ó sì tún bẹ̀rẹ̀ sílẹ̀, ó ń kọ̀wé ní ilẹ̀. Nígbà tí wọ́n gbọ́ èyí, wọ́n sì jáde lọ lọ́kọ̀ọ̀kan, bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àgbà títí dé àwọn tí ó kẹ́yìn. A sì fi Jésù nìkan sílẹ̀ àti obìnrin náà láàárín níbi tí ó ti wà. Jésù sì gbé ara rẹ̀ sókè, ó sì wí fún un pé, obìnrin yìí, àwọn dà? Kò sí ẹnìkan tó dá ọ lẹ́bi. Ó wí pé, kò sí ẹnìkan, Olúwa. Jésù sì wí fún un pé, bẹ́ẹ̀ ni èmi náà kò dá ọ lẹ́bi. Máa lọ, láti ìgbà yìí lọ, má dẹ́ṣẹ̀ mọ́. Àǹfààní mìíràn. Lójú òkè. Ibi òmùgbódé, ó yẹ kó o ti sí èrè, kó máa já kiri ìgboro. Ibi tó o ṣàgbèrè dé, ó yẹ o ti lu mọ́gùn tàbí kó o ti kó ìkókòkò, kó o lu bàgẹ́, kó o gbé jombo, kó o lu gúdẹ, kó o ti kú dànù tàbí kó o mọ arábùrò kú. Ibi ó jalè dé, ó yẹ kí wọ́n ti fìbọn pa ọ́. Ibi ó ṣèkà dé, ó yẹ kíkà ó ti kà ọ́. Ibi ọdẹ́ṣẹ̀ dé, ó yẹ kí èṣù gan ó ti lù ọ́ pa. Ọlọ́run ṣàánú ẹ, ó tún fún ọ ní àǹfààní mìíràn. Gbogbo ọjọ́ ayé ẹ rádaràda ló fi ń ṣe. Ṣọ́ọ̀ṣì tó ń lọ kò pé ọmọ mẹ́mu.
Kò gbọ́tí lọ́wọ́ rẹ o. Ìlékùlé ló ń lé ayé, ló ń lé ayé lọ tẹ̀ bàtì. Ọ̀rá àyè tọ́lọ́hún, ọ̀rá àyè Bíbélì. Ọ̀dẹ̀mọ̀pọ̀n kan ń wá ọ̀nà bó ṣe fi ọ́ ṣẹlẹ́yà. Àwọn kan ń wá ọ̀nà ìṣubú ẹ̀. Olódùmarè wá ń fi ojú rere wù ọ́. Kò fẹ́ kó o ṣubú sọ́wọ́ ọ̀tá. Kò fẹ́ kí àwọn ènìyàn kan sọ pé ọwọ́ àwọn bá ọ. Bó o ṣe burú tó, Ọlọ́run tún fojú ìfẹ́ wù ọ́. Wọ́bìnrin yìí, wọ́n ní àwọn mú nínú panṣágà pàápàá. Ibi ó ti ń ṣe lọ́wọ́, ayé mọ̀ ní ká o. Wọ́n sì ń sọ, àwọn kan ń sọ ìwọ náà. Àdúrà mi ni pé àǹfààní tó o ní yìí báyìí ò ní sílò. Ọ bọ̀ sọ́wọ́ Jésù kọ́ ọ má bàa bọ̀ ọwọ́ ọ̀tá. Wọ́n ń sọ ọkọ̀ mọ̀ pé ń sọ òun. Sọ mọ̀ pé ẹni à ń sọ ọ̀gbọ́n ẹ̀gọ́ ni, torí kò ní wẹ̀yìn. Ó ti pẹ́ títí máa lọ bá ti ọkùnrin yẹn nígbà tí ìyàwó rẹ̀ ọ̀bà sí nlé. Àwọn kan dẹ̀ ń sọ òun náà dẹ̀ lọ́kọ́ lé o. Àwọn tó fi yán létí ẹ̀ ń dọ́kà láàmú tójú wọn ò gbébì kan, ojú kan làdá ní àdá olójú méjì tí wọ́n ń pè lọ́bẹ tí wọ́n ń pè nídà. Ajé ọwọlé wọn sọ ó tó bí ìṣẹ́jú 5 tàbí 10 tí sí ó ti wọra ajálẹ̀kùn gbàgà. Ní wọ́n bá ọ dà bẹ́ẹ̀, wọ́n wá gbé ọkùnrin kúrò lórí rẹ̀. Ìwọ kọ́ la wá wá, fámìlì kan náà là wá, iṣẹ́ kan náà níjọ́ ń bẹ lọ́wọ́ wa, ìwọ ń dọ́kùnrin wò ń tí ẹni. Obìnrin gan la fẹ́ fi ṣẹlẹ́yà ẹ̀ ráyé. Wọ́n wá gbé obìnrin kúrò ní abẹ́ rẹ̀, wọ́n wá ń taari rẹ̀ lọ sọ́dọ̀ Jésù. Kí nìdí àti ẹ̀ fi ṣe bẹ́ẹ̀ fóbìnrin? Àmọ̀bọ̀ yọ̀ṣẹ̀ wọn tẹ́lẹ̀ ni, kò yé wa o. Bí wọ́n ṣe pín ta ajá kan lè mọ̀ọ́mù, kò yé wa bí wọ́n ṣe mú obìnrin tán ọmọkùnrin tí wọ́n jọkùnrin lẹ̀, ayé ìpín dọ́gba. Kò yí ọ ní ẹni àfẹ́ àlọ́rán wò ó bóun fi yán bọ́ọ̀lù kò pé ọmọ lọ́tàá kọ́ọ̀dẹ̀ máa sọ̀kò sáàrin ọjà ọ̀ràn tó fi wàjọ tó mọ yìnyín ọ pé wọlé èèyàn. Wọ́n wá mú dọ́dọ̀ Jésù, wọ́n ṣe kéta ẹ̀ ní báyé ṣe nínú ẹ̀ta nú ni inú níbí ní ọ̀kan tá ìmọ̀ wàhù. Àwọn kan wá ṣiṣẹ́ rẹ, ìwọ ò sì kíyèsára. Àwọn kan fẹ́ kó kú fọ̀tá yọ̀, ìwọ ò sì kíyèsára. Ẹni àjẹfẹ́ pajẹ tọ́lọ jókòó tiná tó fepo rárá. Ogun tẹ́lómi gbé bọ̀ lé agbára rẹ̀ ọ̀ka, ó tún dé ṣọ́ọ̀ṣì kò gbórí dúró, ó tún ṣe wọ́nran wọ̀nran bí ajá àdìgbòlugi. Wọ́n mú dọ́dọ̀ Jésù, wọ́n wá ní pé ẹskísà ẹ̀yin la wá rí o. Bóyá pátá àti kọ́mú nìkan ló tiẹ̀ wà lára rẹ̀, bóyá kan rò sọmọ yàgàn dọ́dọ̀ Jésù ni, bóyá òògùn ní ẹ̀ tiẹ̀ mú dọ́dọ̀ rẹ̀ àti ẹ̀ mọ̀, torí wọ́n fẹ́ fi sẹ́lẹ̀yà tán po náà ni. Wọ́n wá ní pé amóbìnrin ibi tí ti ń ṣe panṣágà. Now òfin sọ pé ṣe lọ yapa ká sọ òkúta lù. Àwa wò pé kò yẹ ká ṣèdájọ́ lọ́wọ́ ara wa, ká kọ́kọ́ mu dé ọ̀dọ̀ ẹ̀yin bàbá náà, ẹ̀yin tẹ́ ẹ mọ̀fin, tẹ́ ẹ tó jólùgbàlà aráyé, àfẹ́gbọ́n tẹ́yìn náà wì sọ̀rọ̀ náà. Ntí Mósè pa aláṣẹ ni wọ́n ní ẹ̀ ń dán Jésù wò, wọ́n ń dọ́gà ọ̀gá àwọn ọ̀gá, ọlọ́gbọ́n ọlọ́gbọ́n tó borí ọlọ́gbọ́n, alágbára tí gbá lágbára lọ́wọ́ mú ni wọ́n á ń dán wò. Wọ́n ò mọ̀ pé bó o tilẹ̀ kó jídóko tó oko lọ́ọ̀bà kùkùté, Jésù wà ń bẹ̀ fún wọn. Lèmi lẹ wá ń dán wò, lọ́ba bẹ̀ sí kọ̀ọ̀kan lẹ̀. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wá sọ fún wa wípé tí Jésù ń kọ́ lẹ̀ ni pé ìwọ Sákéwù tó ṣáájú tó fún obìnrin lọ́wọ́ dìgbàdìgbà àgbà wà búra, ṣé wọn náà ò ṣe irú ẹ̀ rí? Ìwọ Johnson náà tó ń tì ń pàkọ́ dọ́dọ̀ mi, Ìwọ náà dàrú ẹ̀ wò rí, irú kan ti rúgbà kan gbogbo yín. Ìgbà wa rí tí Jésù nǹkan lẹ̀, àtúnbí náà rẹ̀ gbà ọ̀gá ẹ̀dá lónìí. Tó wá gbóòrò lọ wọ tẹ́ ẹ̀ bá ní tí mò ń kọ́ lẹ̀. All right, ẹni tí ọba dẹ́ṣẹ̀ rí ní kọ́kọ́ sọ lókùtà. Wọ́n ní àwa ojú ara ń pè ah, ta ni àdẹ́ṣẹ̀ rí náà wa? Ọ̀gá yìí ti pa á láyò o. Lọ́kọ̀ọ̀kan bójú òsè ti ọ̀tá rẹ̀ kúrò láyé ẹnìyàn. Gbogbo àtọ́ fẹ́ fi ọ́ ṣe lẹ́yìn àti wọ́n fẹ́ fi ọ́ ṣe yẹ̀yẹ́, bí yẹ̀yẹ́ rẹ̀ ó ṣe da yẹ̀yẹ́ mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Nígbà tí wọ́n wá lọ tán, Jésù wá gbórí òkè. Obìnrin yìí àwọn dà? Ìwọ náà wọ àwọn ò ní rí ẹ mọ́. Ó ní ẹ ti lọ. Ó ní ta ló dá ọ lẹ́bi ní ìsìn? Ó ní kò sẹ́ńtọ́ dá lẹ́bi. Alright, èmi mọ̀ pé sùn ló sún ọ débẹ̀. Mo fún ọ ní àǹfààní mìíràn. Máa lọ, má dẹ́ṣẹ̀ mọ́ o. Kódà tó ṣe ìhun ò ní jẹ́ kọ́kọ́ rí ọ gbọ́. Sórí tó ṣe àábù ọ̀ láṣìírí rẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ti dá sẹ́yìn, Ọlọ́run lòun ó bù ọ́ láṣìírí ẹ̀ o. Ọ̀gbọ́n mi, yóò darí gbogbo ohun tó ti ṣe sẹ́yìn jìn ọ́. Wò ó, lọ́dún tuntun yìí, o tún ti rí àǹfààní mìíràn o. Má dẹ́ṣẹ̀ mọ́ o. Ọgbọ́n aláàánú lọ́lọ́run o, kì í fẹ́ dájú èèyàn délẹ̀. Kó lè bá yí ọ. Ẹkún Jeremáyà orí ìkẹta, tọ́lọ́mbá ní kó wọ́n dájú ẹ, kò yí ọrọ́dún tuntun àbí ìwọ kọ́ yìí. Ọmọ tó o ti dánwò, àwọn tó o ti palẹ́kún gan-an, tí Ọlọ́run bá fẹ́ ro tiwọn, ó yẹ kí wọ́n gan ti bẹ̀rẹ̀ kún. Èèyàn ìtajà ayẹ pé ọmọ gbowó òkúta. Ẹkún Jeremáyà orí 3 lọ́kà ẹsẹ̀ 31. Nítorí tí Olúwa kì yóò Sani tì láéláé, bí ó tilẹ̀ mú ìbànújẹ́ wá síbẹ̀, ò ní ìrọ́nú gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Nítorí òun kì í fẹ́ pọ́nni lójú láti ọkàn rẹ̀ wá, bẹ́ẹ̀ ni kì í ba ọmọ ènìyàn nínú jẹ́. Kọ́ríńtì kìíní orí 10 ní ẹsẹ̀ 13. Kò sí ìdánwò kan tí ó tì í bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn. Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí á dán yín wò ju bí ẹ̀yin ti lè gbà, ṣùgbọ́n tí yóò sì ṣe ọ̀nà àti yọ pẹ̀lú nínú ìdánwò náà, kí ẹ̀yin kí ó bá a lè gbà á. Sọ̀rọ̀ àánú Ọlọ́run báyìí o. Òní Dáfídì orí 30, wọ́n wo ẹsẹ̀ 5 máa kọ́ lẹ́ o. Nítorí pé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́, ní ojú rere rẹ̀ ní ìyè gbé wà. Bí ẹkún pẹ́ di alẹ́ kan, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Lẹ́yìn ẹkún ayọ̀ á dé, lẹ́yìn ẹ̀gàn ògo á dé, lẹ́yìn yẹ̀yẹ́ ayẹyẹ ó dé. Ọ̀pọ̀ ìgbà ló máa ń fún ènìyàn láǹfààní ẹlẹ́ẹ̀kejì láti tún ìgbésí ayé ẹ̀ ṣe. Ó ló fún ọ yó àǹfààní mìíràn. Abiyamọ lọ́lọ́run o, kì í bínú tán. Àǹfààní mìíràn lọ́lọ́run fún ayé táyé fi wà títí dòní. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́lọ́run sì ti fún ní àǹfààní mìíràn, kódà lójú ikú, láti ṣe àtúnṣe ọ̀nà wọn. N ò mọ̀ bọ́yá o ti gbọ́ nípa Sista Linda, bọ́yá o gbọ́ ẹ̀rí Sista Linda rí. Ọlọ́run fún arábìnrin yẹn ní àǹfààní mìíràn. O ti gbọ́ nípa Pastor Abraham Yakubu. Ọlọ́run fún un ní àǹfààní. Àwọn yẹn dọ́run wọn padà yé. Ńgbà ọba yẹ ọmọ fìdí fọ́gbá. Kò sọ pé tá ń dọ́run rí ẹ kóra yín dà sọ yín kiri yó. It's alright. Ọfẹ yí ọ̀nà. Ọlọ́run fún Moses Ezekiel ní àǹfààní mìíràn.
Òun lo wákàtí 7 lọ́run àpáàdì. Ọ̀tọ̀ wò rí bó ṣe rí. Àwọn tí mo ń sọ yìí, àwọn kan wà nínú wọn tí mo mọ̀ fúnra mi tá a jọ ń sọ̀rọ̀. Ọlọ́run fún Michael Sambo ní àǹfààní mìíràn. Ọlọ́run fún Gbẹ̀ngà Adébóyè fún wọn tán ní àǹfààní mìíràn. Ọlọ́run fún wòlíì Ọbádáre ní àǹfààní mìíràn, another chance. Mo gbọ́ nípa nọ́ọ̀sì kan tó fẹ́ bímọ. Wọ́n ṣe operation fún àwọn dókítọ̀, wọ́n lo wákàtí 6 lórí ẹ̀ ká tó rí operation ṣe fún un. Wọ́n ṣe sí abẹ yẹn tán láàrin wákàtí 6, ìgbà tó jí padà sáyé, àṣọ ti kú, ó ti kú, wọn ò mọ̀. Ìgbà tí ó jí padà sáyé, ó lóun wá ọwá jẹ́rìí, ó ní òun lọ lójú ọ̀nà kan, ó ní bẹ́ẹ̀ ni òun wo ẹ̀mí èṣù kan lọ́ọ̀kan tó ga gògòrò. Ó ní kọ̀sẹ́ni tó sọ fóun pé ẹ ń bá ń wọ jíǹsì ọlọ́run àpáàdì. Ó ní kérésì jíǹsì lórí ní ẹsẹ̀ ẹ̀mí èṣù lọ́run. Ó ní jíǹsì ló ń bá nídìí ẹ̀ tí ń bọ̀ gàù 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 tó ga gògòrò. Ó ní ó kù díẹ̀ kọ̀ọ̀kan lára báyìí tó gírí tó gírí pọ̀ báyìí, ọlángẹ́lì Ọlọ́run kankan farahàn ni. Ó ní áńgẹ́lì yẹn ọ̀gá tó ẹ̀mí òsì yẹn, bí áńgẹ́lì yẹn ṣe kì báyìí tó mú báyìí, ọwọ́ kan ló mú báyìí tó là mọ́lẹ̀ wáì. Ó ní bó ṣe dìde báyìí, eré ló fi gé e. Ó ní áńgẹ́lì wa sọ fún un pé padà sáyé, a fún ọ láǹfààní mìíràn, ó yìí ọ̀ ò ṣe iṣẹ́ tó lọ ràn ọ́, rádaràda lọ ń bá ká iṣẹ́ tara rẹ lọ gbájúmọ́. Iṣẹ́ tá a sì rán ni pé lọ bá àwọn abọ́gí bọ̀pẹ̀, lọ sọ fún ọ pé kò sí àyè wọn lọ́dọ̀ mi. Ó dẹ̀ jí padà sáyé. Nígbà tó ń sọ̀rọ̀ yẹn, ó ní gbogbo ntọ́lọ́n fi bá ń sọ̀rọ̀, tí áńgẹ́lì fi bá ń sọ̀rọ̀, ó ní ọ̀kọ́jà ìṣẹ́jú 5 kò mọ̀ pòǹtì ló wákàtí 6 tó ń fi kú. Abájọ àti ẹgbẹ̀rún ọdún láyé bí ọjọ́ kan ní lọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó fẹ́mi náà ní àǹfààní mìíràn. Tí wọ́n bá gbọ́ rí, tó o bá rí rí, tó bá jẹ́ pé a máa wáyé bẹ́ẹ̀ pé kí àpò òkúta tó wà nú ènìyàn nínú okùn èèyàn kó déédéé fọ́ pòó, kókúta dà sínú ẹ̀jẹ̀, kí dọ̀tí dà nú ẹ̀jẹ̀, kó yí mẹ́jẹ̀, kọ́lùntàn ó sì wà láàyè, tí wọ́n ń pè ní appendix, kò gbọ́dọ̀ rupture. Tó bá ti rupture láàrin wákàtí 3, ikú ni. Gbogbo body chemistry èèyàn ni ó dàrú, gbogbo part ara pátápátá onímọ̀jèlé ó débẹ̀. Ibi tí ọ̀gbàlejò rí ọ̀gbàlejò, ikú gbé mi hánu báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún mi láǹfààní mìíràn, mo sì tún wà láàyè nígbà tí àwọn kan ò tí ì rupture kó wọ́n tó gbé ọdọ hospital, wọ́n kú. Ẹ̀ ń ṣàṣìṣe abẹ́fẹ́ lómi ó kú. Another chance. Ẹ̀yin ara, o ti ń ṣe àǹfààní rẹ ló ti pẹ́ mọ́ sí eléyìí ló, torí pé o ò lè sọ àǹfààní tí ó kàn yín tí Ọlọ́run máa yọ̀ǹda fún ọ. Gbójú òkè wo bí o ò lè sọ pàtó ọdún tí ó jí ọdún ìkẹyìn fún ẹ. O ò lè sọ pàtó oṣù tó mú tó ṣe on the 1 tó ní ṣe ìparí oṣù yẹn. O ò lè sọ pàtó bọ́sẹ̀ yóò délẹ̀ tàbí ò ní délẹ̀ ká tó mú ọkú mẹ́. O ò lè sọ pàtó ohun tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ kan ní wákàtí àti ìṣẹ́jú 5 sì ṣe. Abájọ ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé lọ́jọ́ ìgbàlà mo ti ràn lọ́wọ́, àkókò ìgbàlà lélẹ̀. Hébérù orí 3 ẹsẹ̀ 7 to 8, ó ní bí ẹ bá gbóhùn rẹ̀, ẹ má sí ọkàn yín lé o. Àǹfààní mìíràn, Ọlọ́run fẹ́ kó lu àǹfààní mìíràn yìí tó ní yìí, ọdún tuntun yìí, àǹfààní mìíràn tó ní yìí, oṣù titun yìí, àǹfààní mìíràn tó ní yìí, ọjọ́ rere òní láti ṣe àwọn nǹkan tí mo fẹ́ dákọ̀ yìí. Ọjọ́ ń bọ̀, ó rántí pé mo wí fún ọ. Mo pinnu láyé mi pé Ọlọ́run ní jẹ́ ń pa já lọ́bọ Mi ò ní pàfin ládùn bí àrán. Ó yà mí lẹ́nu fún ọ pé o ò ní ìrònú kankan. Tọ́wọ́ ẹ̀fọ́ bá nínú ìrònú ni ó yẹ kó o ti change. O ò ronú. Kódà ò ronú ọ̀la gan-an. Àná ti lọ́nu ọjọ́. Ṣé bó ṣe máa da lọ rè? Ṣé bó ṣe máa da lọ rè? Wọ́n wọ́n wì, wọ́n wọ́n wì, wọ́n wọ́n wì. Ọjọ́ kan ní ọba dẹ̀ jẹ́ òpin ìrìn àjò. Àwọn nǹkan wọn lọ́lọ́run fẹ́ kó o lo àǹfààní yìí láti ṣe o. One, àǹfààní mìíràn tó o ní yìí, má gbàgbé o, àwọn tí ò tó ọ ti fayé lẹ̀. Bẹ́ẹ̀ ni ikú ò sì dájọ́, àrùn òdòṣù. Ọlọ́run fẹ́ kó o lo àǹfààní mìíràn tó ní láti ronú pìwàdà. Ìṣe àwọn àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19. Ẹ ronú pìwàdà kí ẹ sì tó yí padà, kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, kí àkókò ìtura bá lè tiwájú Olúwa wá. Ọ̀ngbàdúrà kára tù ọ́, ọ̀fẹ̀sẹ̀ lẹ̀, ara ò lè tù ọ́, ara ò ní ọ pa, èpè kọ́. Ẹ ronú pìwàdà kí ẹ sì tún yí padà ká lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Ó rò pé nǹkan gidi lẹ̀ṣẹ̀ dídá, torí kọ́ mọ́ bá dẹ́ṣẹ̀ mọ́ ni Jésù ṣe kú torí ẹ̀ṣẹ̀ rẹ. Kí ni rámọ́ bá bá yí ẹ mọ́, ìwọ ló ní rẹ lára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ayé ni ẹ nira wọn lára. Fún àpẹẹrẹ, ẹ̀yin ẹ wo, ẹ̀yin ẹ wo, ẹ̀yin obìnrin, ẹ wo bí ẹ bá lé ayé dé, ẹ wò nira tẹ̀ ń fún ara yín. Ta ló fi ṣòkòtò bo ẹ̀yin obìnrin dì bí ìbá ṣe sù èṣù tó fẹ́ rẹ́ wọnú ná? Wo skẹ́ẹ̀tì díẹ̀, wo skẹ́ẹ̀tì díẹ̀, bó ṣe rí, bó skẹ́ẹ̀tì ẹ ṣe rí máa ń bẹ́ bí aṣọ èṣù. Ta ló fi yẹn bọ̀ nídìí èṣù ní? Èṣù ọ̀fẹ́ kó jagun àjàyè ní. Ọ̀lọ́lọ́ ni ẹ̀mí mímọ́ ò sínú ọkàn rẹ ní. Gbogbo bó o ṣe rí, bó o ṣe rí nú ni. Ọlọ́run fẹ́ kó o ronú pìwàdà. Kí ni ẹ pè ní ìrònú pìwàdà? Kó o ronú, kó o wá change permanently. Number two, Ọlọ́run fẹ́ kó o lo àǹfààní mìíràn tó ní láti gba Jésù. Kì í ṣe kó ọgbà lẹ́nu lásán. Ọgbà Jésù tó wà nú ẹgbẹ́ àjẹ́. Orí burúkú, orí burúkú sọ gílù ọ gidi gan mọ́ ni. Ẹ wo, èṣù ò ní pé ọmọ lọ ṣọ́ọ̀ṣì, àní ọmọ gbàgbọ́. Sọ̀rọ̀ ẹ̀ tí ì lọ ṣọ́ọ̀ṣì, n tó ṣe é kì í ṣe díẹ̀. Àtológbò ni àtọ̀mùtí, gbogbo èèyàn ní lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday. Tọ́rọ̀ ẹ bá ti di pé ọ̀rí ṣọ́ọ̀ṣì lọ lọ́jọ́ Sunday, tó ṣe ọ́ pọ̀ kì í ṣe kékeré. Torí ẹ̀ tí ì lọ ṣọ́ọ̀ṣì kò tí ì wọ̀jọba ọ̀run. Mélòó mélòó ni wọ́n tó jókòó lé. Ọ gbọ́dọ̀ gba Jésù gan-an mọ̀ ní tí ó gbé inú ẹ̀ báyìí. Sọ ọmọ pé tó lóyún máa ń mọ̀. Ìyàwó tó lóyún lè mọ̀, ọkọ ìyàwó tó lóyún, ọkọ lè mọ̀ mọ̀ pé ìyàwó lóyún. Ìyàwó tó lóyún ó ní Fílípò ti lóyún. Ẹ ń bá rí gbàlẹ́ ń bá gba Jésù ọmọ pé ó gbà. Nígbà ọba gbà dáadáa, yọ wà hàn sáwọn èèyàn. Nígbà tó yún bá yọ dáadáa, àwọn èèyàn mọ̀ pé nìkan lóyún. Ẹni tó lóyún ní kó mọ̀, kẹlòmíì ò tó mọ̀ kó lóyún. Ẹni tó gbàgbọ́ ní kó mọ̀, kẹlòmíì tó mọ̀ kó gbàgbọ́. Nígbà tí ìgbàgbọ́ rẹ bá sàn dáadáa, tó gba Jésù lóòótọ́ lódodo, ọkọ rẹ ó mọ̀, ìyàwó rẹ ó mọ̀, òbí rẹ ó mọ̀, ọmọ rẹ ó mọ̀, ọ̀rẹ́ rẹ ó mọ̀, pásítọ̀ ọjọ́ yín gan ó mọ̀ pọ̀ gba Jésù. Jésù tó gbà tó tún bá wọn ṣe ọdún ọba kíyèsí nígboro kánífà káàkiri, kánífà everywhere. Kí ni ẹ ń ṣe ń bẹ̀? Àgbèrè ni ẹ ń ṣe nù kánífà, igbó ni ẹ ń fi kánífà mu, kò sí nǹkan kan mí ń bẹ̀. Wọn ò ràn lù lọ́wọ́, wọn ò ṣàǹfààní kankan fúnra wọn. Ọ̀gbọ́n tó lọ sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Olúwa sọ fún mi, ó ní ọmọ múnísà, ó ní wò ó, ní àkókò ọdún nínú máa ń bàjẹ́ jù. Mo ní kí ló dé? Ó ní àkókò tínú àwọn èèyàn bá ń dùn ní à máa bá òun nínú jẹ́. Ó ní àwọn èèyàn máa ń fi ìdùnnú tí wọ́n á bá ayọ̀ tó ń jẹ́ lọ́rùn. Ó ń torí pé àkókò tínú àwọn èèyàn bá ń dùn ní à máa ń sì wà hù. Ẹ̀yin ará, ẹ gbọ́dọ̀ gba Jésù. Sórí Jésù tí wọ́n gbà ń ẹ̀ kíyèsí o, ọgbà Jésù tí Jésù yìí ṣe ni wọ́n ń ṣe o, ọgbà Jésù pa. Ìkẹta, Ọlọ́run fẹ́ kó lu àkókò yìí láti ṣe àtúnṣe ọ̀nà rẹ. Ṣàtúnṣe ọ̀nà rẹ, wádìí ara rẹ, ṣàtúnṣe ọ̀nà rẹ, bẹ̀yàwó ẹ lọ́ọ́ bẹ́ẹ̀.
Tilẹ̀kùn mọ́ rí ìwọ àtúní ìwọ rẹ̀ nù yàrá kọ́ dọ̀bálẹ̀ gbalaja, ó ti fẹ́ nà pa. Bẹ́ẹ̀ bẹ̀yàwó rẹ kó o ṣèlérí fún pé ò ní sọ̀rọ̀ burúkú sí i mọ́. Ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu, ọ̀rọ̀ burúkú ọ̀tá etí, ọ̀rọ̀ tí etí ikú gbọ́ tẹ́tí ikú di ọ̀ ń bẹ lẹ́nu rẹ. Ìyàwó rẹ ń rùn tí ọ̀dà mára, ó ti rùn nǹkan burúkú máa la inú ìyàwó rẹ ìdùn látàárọ̀ dalẹ́ ò látúnṣe ṣe ọkàn wọná bọ́ọ̀ bá ṣàtúnṣe. Kólẹ̀ kan bí ọkọ rẹ ètò ọmọ kólẹ̀ wẹ̀rẹ́ fún pásítọ̀, stop ẹ̀ o ìkólẹ̀ ńlé, o ìkólẹ̀ ńlé. Kólẹ̀ kan bí ọkọ rẹ pé wọ́n mọ respect yẹ láti ìsìn lọ ọ̀la tó ṣeé ṣe. Wá nú aṣọ rẹ wò sọ́ọ̀ká aṣọ aláṣọ má sọ. Èwo ni ìsàsọ rẹ nú aṣọ tó wà ní wọ́dúrópù faṣọ aláṣọ lẹ̀ yọ̀ọ̀ta wádìí ẹni tó ní ṣòkòtò ìwọ náà mọ̀ pé èsè sáìsì ẹ wádìí ẹni tó ní ayọ̀ ǹtọ́ ọgbà ó ti ń lọ̀sẹ̀ méjì sí ẹni tó láyọ̀ ò ní lò mọ́ sọ yẹ kó wá gbé nǹkan rẹ̀ lọ́dọ̀ rẹ̀ sí yọ̀ọ̀yà ọlọ́jọ́ míì ọ wà mọ́ ọ bu ọ sọ pé ọkàn ra ìwọ gán burú ṣàtúnṣe owó tó yá. Ọlọ́run fẹ́ kó lu àǹfààní mìíràn pọ̀ wà láàyè lónìí kọ́ ọmọ bó ṣe dá padà sọgbọ́n olówó ìbámu béèrè yẹn wá sọ pé o ti san ìyẹn ṣe dúró nígbà tó lówó àwọn àbèrè ọmọ pé ó fún ọ lọ́wọ́ ni tó bá fẹ́ dájú ẹ̀ kò sí nǹkan tó ná láti híọ́ láàrin ọjà kọ́ lọ́sọmọ́ ọlọ́run kọ́ gbọ́n aṣọ mọ́ ọlọ́run kọ́ sọ pé oyè ọkàn dojú tì bọ̀ kò fẹ́ dojú tì ọ́ bí Joseph ò sì fẹ́ dojú tì Maria ní gbangba ń gbòòrò yúnú ẹ̀ wọ́n wá ń wù ọ́ níran wọ́n ń wù ọ̀nà tó wọ́n gbà gbowó wọ́n wá ń gbàdúrà sọ yẹ kí olówó ọmọ gbàdúrà tó rówó ìgbà lọ́wọ́ ẹ̀ lọ́ọ́ ṣàtúnṣe dóná ọ̀dájọ́ ọ̀sá lọ ọ̀sàjọ́ mọ́ àjọ wa lọ déédéé mọ́ ọ̀dẹ̀ ti gbàjọ́ ọ̀dẹ̀ ti gbàjọ́. Ọlọ́run fẹ́ kó lu àǹfààní mìíràn tó ní láti ṣe àtúnṣe ọ̀nà rẹ̀. Ọgbọ́n kí lórí ẹnjọ́ ní tọ́ pamọ́wọ́ ṣé bá ọmọ yìí ó tó lọ́ọ́ ra padà gbé lọ lé rédíò. Ọlọ́run fẹ́ kó lúkúlùkù múra àjọba ọ̀run lọ́dún yìí o, because àmọ́dún tí ó jẹ́ òpin kò sẹ́nikẹ́ni tó mọ̀. Àǹfààní mìíràn lónìí yìí o. Ọgbẹ́sẹ̀ léyàwó níyàwó, ìwọ lọ tọ́jú ìyàwó níyàwó, ó sì ń sórí òǹjókòó tì í, ó ti di Mario síbẹ̀, ọfà ìyàwó níyàwó lójúmọ́ra pẹ̀lú 1,000 odidi. Ìyá sì ti mú o náà dandan ṣebí ńlọ́fà tó fi kó sí ọ lọ́wọ́ lọ́nfẹ́ yín ẹ̀ lélẹ̀ lọ́nà fẹ́lẹ́fẹ́lẹ́ ìyàwó ń yàwó dáyàwó ń yàwó padà fún o torí oníyàwó yẹn ó gbé ọ ṣépè tó bá ní kó rìn hòhò wọjà ó rìn o torí oníyàwó tiẹ̀ lé o ọkọ ọlọ́kọ ló lọ́ọ́ bá tì lọ́kàtí kẹfẹ́ rẹ́fẹ́ lọ́nlọ́ ń díjú fọkọ ọlọ́kọ lẹ̀ o gbọ́ o. Ọlọ́run fẹ́ kó lu àǹfààní láti gbogbo nǹkan burúkú tí ìbá ṣe tiẹ̀ tó wà nílé ẹ kó o jó ẹ lẹ̀ fẹ̀ntóní. Luke orí 19 ẹsẹ̀ 8 wọ́n ní Sákéwù nígbà tó rí Jésù ó ṣàtúnṣe ọ̀nà rẹ̀ ó wá ní ààbò ìní ìhun òfin fún tálíkà tó ń bá dẹ̀ fi ẹ̀sùn èké gbá kó lọ́wọ́ ẹnikẹ́ni ó sẹ́ padà nílọ́po mẹ́rin. Jésù ní lónìí ní ìgbàlà wọlé yìí. Ọkàn jókòó jẹkẹtẹ ṣọ́ọ̀ṣì ọ̀npàtẹ́wọ́ ọ̀nkọrin òjòjú àjònù ọ̀ndáwó àdánù ọ̀sàtúnṣe ọ̀nà rẹ̀. Àǹfààní mìíràn lọ́lọ́run fún ọ yìí o. Ọlọ́run fẹ́ kó lu àǹfààní yìí láti ṣe ìbálàjà. Matthew 5 ẹsẹ̀ 24 ó ní tètè kọ́kọ́ bá arákùnrin rẹ làjà náà kó o tó máa wá bún ẹ̀bùn rẹ. Ìdá mẹ́wàá rẹ ò wọlé, ọrẹ rẹ ò ṣètẹ̀wọ́gbà tí wà tẹnìkan bá ní gbólóhùn síra yín, iṣẹ́ ìsìn rẹ ọ̀ọ́dọ́rùn kọ̀lákọ̀ọ́lẹ̀ àṣedànù ló ń ṣe tí wà tọkọ rẹ máa ń yòdì.
Àṣedànù ló ń ṣe ọ̀nkọ́ Sunday school, síbẹ̀síbẹ̀ ọlọ́tàá tó ìkí. Òwúlò fọlọ́run lójú ara ẹnu o, èṣù ló wúlò fún. Gbogbo tó o bá ṣe pẹ̀lú ìkànnú, pẹ̀lú ìkùnsínú ẹ, tó o lólódì kan, tó o lẹ́nìkan tínú rẹ̀ ìdùn sí, tó o lẹ́nìkan tó ìkí, gbogbo tó o bá ṣe fọlọ́run kọ̀ lákọ́ọ́lẹ̀, kọ̀ lákọ́ọ́lẹ̀. Ṣèbálàjà ẹnìyẹn lè lóòótọ́, ìwọ ó dẹ̀ rọ̀. Ṣèbálàjà kò kí ọ, ìwọ ó dẹ̀ kí. Ṣèbálàjà ó kí kọ̀ dáhùn, ìwọ ó dẹ̀ tó tó kí. Ṣèbálàjà ó ṣe gbẹ́kúgbẹ́kú bí léèrè bẹ́ẹ̀ ṣe ń ṣe síbi lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ọmọ kọ̀mọ̀ yé mi o. Má sọ pé ojoojúmọ́ lẹ́kùn alábòsí tó o bá pàtì ò ní dọ́run. Àwọn kan wà, wọn ò fẹ́ kó ọ dọ́run ní àṣẹ pẹ̀lú pọ́tà náà bọ̀ ọ́ ṣekú. Àwọn ò lọ́run tẹ́lẹ̀, àwọn ò sì fẹ́ kẹ́nikẹ́ni ọ lọ. Ìwọ tí wọ́n sì fẹ́ lọ, wọ́n á dúró lójú ọ̀nà rẹ, ìwọ ló ní gbà. Àgbàrá òjò pòwò nílé wo nílé ni ò ní gbà fún. Ẹgbọ́n kádọ̀bálẹ̀ fábàrà kò pè á dìde amọ̀gàmọ́ o. Onígbéraga kan ò ní délé, rẹ́ra rẹ sílẹ̀. Ṣé wọ́n lọ jàre tó ń dọ̀bálẹ̀ fún? Jíjàre tó jàre tó ń bẹ́ yẹn, òun fi kún ẹ̀bí ayé ẹ̀ ni, òun kó náà lè lórí ní bẹ́ẹ̀ wípé má ṣe jẹ́ kí búburú ṣẹ́gun rẹ, fi rere ṣẹ́gun búburú. Àǹfààní mìíràn yìí kí lọ́lọ́run fi ó ṣe, ó fẹ́ kó o fi yẹ ara rẹ wò, kó o ṣàyẹ̀wò ara rẹ lẹ́ẹ̀kúnrẹ́rẹ́. Ń bo mo kù sí o. Sọ ọmọ pàṣẹ èèyàn á máa ya kọ́ mọ́mọ́? Sọ ọmọ pàṣẹ èèyàn á máa dọ̀tí ọmọ mọ́? Sọ ọmọ pé èèyàn á máa gbé pin lójú kọ́ mọ́mọ́? Sọ ọmọ pé ìgbà míì máa wà gan pàápàá ilé ilé ìfọ́ ní sí ọ, ẹnu èèyàn gan lè máa rùn kó ẹlẹ́nu ọmọ mọ́ o. Ṣùgbọ́n ẹni tó ń sọ̀rọ̀ sínú ọ̀ wọ́n bá ń gbádùn, tó bá fura, tó bá jẹ́ tó bá fura, wọ́n bá ti sọ̀rọ̀ tí wọ́n bá ń sún mẹ́yìn, àbí nǹkan kan ń ṣe mí ni, àbí mo òórùn ni, ẹ olóòórùn gan lè máa pọ̀ òórùn. Kò yí ọ gbọ́ ò, ṣàyẹ̀wò ara rẹ. Tí èèyàn bá dẹ̀ ti mọ̀ pé òun kù bí kàkí ló yẹ kó ṣe, ṣé bó yẹ kó ṣàtúnṣe ọ̀nà rẹ̀ ni? Ìwọ náà mọ̀ pọ̀ mọ́ bínú, inú bíbí ń òfìsẹ́ mi rán ọ, ẹ̀ẹ́dọ̀ funfun ọ̀bì ọlọ́wọ́ ẹ̀ ń bá mọ́nú bí ọmọ ṣiṣẹ́ mọ́ ọjọ́ kan bínú gbogbo ohun tó ṣe lógún ọdún ní ọ̀parun. Inú tó bí ni tá a lọ sọmọ sínú agìyìn èrò. Mo wí fún yín o, bínú ẹni bá rọ̀ tán, inú èrò ò ní rọ̀. Kì í ṣe bá a ṣe sọmọ sínú agìyìn èrò láṣẹ lọ gbọ́ mọ́. Ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 9, ó ní ìbínú sinmi sáyà ṣìrè. Tẹ́ ẹ bá fẹ́ mọ wèrè, ẹ wó ní ìbínú lọ. Ẹlòmíì bínúbínú ṣe rẹ̀ léṣe, ó bínúbínú ọkọ̀ jẹ́lẹ̀ fún ìyàwó kọ̀ jẹun, olófowó ń jẹ́lẹ̀ o, olófo ká ẹ má wo ìyà fífi ìyà jẹrẹ ẹni, olófowó ń jẹ́lẹ̀ o, lófowó gàrí lẹ̀ tí ẹ tẹ̀ bàtà ti ìbínú tí ọ̀jẹ̀ ọjẹ́ yìí o, tó tún lọ ń dákà jẹ́ gbòòrò tuntun lọ wa gàrí múlẹ̀ ọ̀rẹ́ rẹ o. Ìbínú tó bíbí bíbí tó ọkọ lélẹ̀ tó lọ sùn bí tí ọ̀yí ó sùn. Káyì, kí lọ fẹ́ gbà mẹ́? Wádìí ààrẹ, kí ló kù láyé ẹ̀? Ìbéèrè ni o. Bọ́yọ́jú náà ni o, ojú burúkú tó gbé sórí náà ni o, tó jẹ́ pé ojú ìwọ ìfírí nǹkan gidi o, àmọ́ ọ̀rẹ́jú mọ̀dí òǹdí o nígboro o, ojú náà ni ó kó bá o, náà ni ó ràn ọ́ sẹ́wọ̀n o, ojú náà ni o, wọ́n ìrí nǹkan rẹ kankan. Bíbélì wípé bọ́wọ́ ọ̀tún rẹ bá mú ọkọ ṣẹ̀gẹ́ dànù, bẹ́sẹ̀ ọ̀tún rẹ bá mú ọkọ ṣẹ̀gẹ́ dànù, ọbẹ̀ ta kó o ṣe aláàbò ara wọ̀jọba ọ̀run ju pé kó o jẹ́ alára pípé kó o lọ ọ̀run àpáàdì. Kí ni ó kò bá ọ? Kí ló wádìí ara ẹ̀? Ọlọ́run fẹ́ kó o lu àǹfààní mìíràn tó ní láti wádìí ara rẹ̀. Níbo mo ti ṣì í? Ẹkún Jeremáyà orí 3 ẹsẹ̀ 40. Jẹ́ kí a wádìí, kí a sì dán ọ̀nà wa wò, kí a sì tún yí padà sí Olúwa. Kọ́ríńtì kejì orí 13 ẹsẹ̀ 5. Ẹ máa wádìí ara yín, má wádìí ẹlòmíì, wádìí ara ẹ. Tìmùtìmù kẹ́gbin dànù.
Wádìí ara ẹ, níbo lọkàn rẹ wà? Wádìí ara ẹ, ta ló ń sìn? Wádìí ara ẹ, kí ló bá wá ṣọ́ọ̀ṣì? Wádìí ara ẹ, ta ló ń tàn? Wádìí ara ẹ, kí ló fi ń bojú? Wádìí ara ẹ, kí ló kó sí ẹyin abẹ́ inú wọdúróòbù? Wádìí ara ẹ, yàrá wo ni ẹ̀ bá wọ̀? Wádìí ara rẹ. Àṣírí wo ló wà tó ń fi pamọ́? Àṣírí kan kò sí, àṣírí ò sì pa. It's a matter of time. Gbogbo tó ń bò ní ọ hàn, gbogbo ayé ní ọgbọ ṣíọ máa tán rẹ. Àṣegbé kò sí, àṣepamọ́ fúngbà díẹ̀ ló wà. Ẹ máa wádìí ara yín bí ẹ̀yin bá wà nínú ìgbàgbọ́. Ọmọ ti jò tán nínú ẹ̀mí. Máa wádìí ara rẹ. Àgbá òfìfo tí máa pariwo ariwo ṣáá, ẹlòmíì ti ra tán nínú ẹ̀mí, ó ti bàjẹ́ nínú ẹ̀mí, ó ti di Júdásì láàrin àwọn ọmọ ẹ̀yìn, ó ti di Sámbálátì láàrin ìjọ. Wádìí ara rẹ bẹ́ẹ̀ bá wà nínú ìgbàgbọ́. Ẹ máa dánra yín wò, bá a ṣe dánwò fún rẹ. Tàbí ẹ̀ tí kan ara yín kò mọ̀ ara yín pé Jésù Kristi wà nínú yín, àfi bí ẹ̀yin bá jí àwọn tí àtànù. Àǹfààní mìíràn yìí kí lọ́lọ́run fẹ́ kó o fi ṣe? Ọlọ́run fẹ́ kó o fi wọnú májẹ̀mú wà mímọ́. Ẹ wọnú májẹ̀mú wà mímọ́ o. Ọdún tuntun la tún wà yìí o. Ẹ wọnú májẹ̀mú wà mímọ́. Jóòbù orí 31. Jóòbù wọnú májẹ̀mú wà mímọ́, ẹsẹ̀ 1. Ó ní mo ti bá ojú mi dá májẹ̀mú, èmi ò àṣẹ tẹjú mọ́ wúndíá. Bàbá àgbàlagbà lọ́lọ́mbójú ń dá májẹ̀mú yìí o, òun sì àtẹjú mọ́ wúndíá. Ó ní bá a ṣe bóbìnrin rìn táyì kọsẹ̀ màjàmọ́sálà máa kíkanjú lójú ogun. Ó ti ẹ̀tẹ́yìn ọ̀dọ́ wọn yìí, ohun ọ̀tí ẹ̀wà máa tó dé ní ayé báyìí. Ẹ sì máa róbìnrin àtọkùnrin, ó sì máa rìn. Nígbà tó bí rẹ bá dẹ̀ béèrè lọ́wọ́ ẹ pé obìnrin tí ń tún wá sílé ẹ, tí ń wá sílé ẹ, tí ń wá sílé ẹ yìí, bó o ló ṣe jà? It's just a friend. Ọ̀rẹ́ mi lásán ni. Ẹ̀dúró náà, ọ̀rẹ́ kí lajá ń bẹ́kun ṣe? Èmi ọ̀gbọ́n rí pọ́kùnrin àtobìnrin ń sọ̀rẹ́ o, mi ọ̀gbọ́n rí. Òde òní ni mo bẹ̀rẹ̀ sí í gbọ́ just a friend. Lágbègbè tó máa sọnù just a friend díẹ̀díẹ̀, àlàbọ̀rù wọn máa dẹ̀wù, imú ẹlẹ́dẹ̀ẹ́ wọn máa wọgbà. Just a friend. À ń pẹ́ wèrè ní wèrè ní, ó ń ṣe wèrè ní wèrè ní, ó fà pé ewúrẹ́ jíyàn, ó ṣe wèrè ní wèrè ní, ó fi tẹ èèyàn àjọkà káfí yòókù pamọ́. Just a friend, just a friend. Ká tó wí á tó fọ̀, just a ó di nǹkan mi. Lọ́dọ̀ àdá tó ń bá káyì, àǹfààní tó lọ́n tó fún ọ̀rẹ́ o, stop it, stop it, kó tó di pé yóò bù mọ́ ọ lọ́wọ́. Wọnú májẹ̀mú wà mímọ́. Psalm 101 ẹsẹ̀ 2 to 5. Máa gbọ́ o, májẹ̀mú wà mímọ́ yìí o tí Dáfídì wọnú ẹ o. Ó ní èmi ó máa rin ìrìn mi pẹ̀lú ọgbọ́n lí ọ̀nà pípé. Nígbà wo ni ìwọ tọ̀ mí wá? Èmi ó máa rìn nínú ilé mi pẹ̀lú àyà pípé. Èmi kì yóò gbé ohun búburú síwájú mi. N á wo wòkúwò, n ò ní wo fíìmù rádaràda. Èmi ò ní gbé ohun búburú síwájú mi. Èmi kórìíra iṣẹ́ àwọn tó yapa, kì yóò fi ara mọ́ mi. Àyà síso yóò kúrò lọ́dọ̀ mi. Ìyẹn túmọ̀ sí pé àyà mi ò ní so. Ẹni tó bá dẹ̀ so láyà ń ò ní bá rìn. Ọ̀rọ̀ ọlọ́sọ́nù wí òwe, ó ní ẹ má ṣe bó nínú fùfù kẹ̀gbẹ́. Èmi kì yóò mọ ènìyàn búburú. Ẹni tó bá ń sọ̀rọ̀ ẹnì kejì rẹ̀ lẹ́yìn, ó ní èmi ò ké kúrò. Ẹni tí ó ní ìwo gíga àti ìgbéraga àyà, ó ní èmi kì yóò jẹ́ fún. Can you imagine that? Covenant of holiness. Ẹ wọnú májẹ̀mú, ẹ pinnu pé láti ọdún yìí lọ, máa gbé ìgbésí ayé ìwà mímọ́. Máa gbé ìgbésí ayé ìwà mímọ́. Ṣòkòtò tó ń wọ̀ kiri, ṣòkòtò rádaràda tẹ́ ẹ lọ bọ̀dà kẹ́ ẹ fi jóná. Ẹnìkan gbọ́ ìwàásù wa láti ìjọ, ẹ má jẹ́ dákọ̀ pásítọ̀, ìjọ yẹn wà ní London, Kingsway, Kingsway, ẹ jẹ́ fi mọ́ báyẹn, orúkọ church yẹn nìyẹn. Arábìnrin yẹn jẹ́rìí pé ọjọ́ tó ń gbọ́ ìwàásù wa ló ń lọ kó 300 ṣòkòtò 300 ló ń fi jóná. Òun ní nǹkan mi wò. Ọjọ́ ń bọ̀, ọjọ́ ń bọ̀ tó jẹ́ pé àsọtẹ́lẹ̀ lélẹ́yìí o, tí nǹkan bá ń lọ bó ṣe lọ yìí, ọjọ́ ń bọ̀ tó jẹ́ pé àwọn obìnrin tó bá ń wọ skirt nígboro, ojú ọmọ tiwọn.
Wọ́n máa wò because ayé ọmọ dojúmọ̀ pé ṣé ẹ̀yin sì tún kù láyé ṣá, ẹ̀yin tí ò já sí tẹ́ ẹ̀ mọ wé, ẹ̀yin ará abúlé bó tilẹ̀ kọ́ kàwé tó, ọjọ́ ń bọ̀ tẹ́gbẹ́ obìnrin tẹ́ bá nínú skẹ́ẹ̀tì ojú ọmọ ti gbòòrò bí nǹkan tí nǹkan lọ yìí. Ẹ̀ èṣù ti capture ayé, ó dẹ̀ ṣe é ṣe kó ti capture wọ̀ náà. Wọnú májẹ̀mú wà mímọ́. Then Ọlọ́run fẹ́ kẹ́ lu àkókò yìí láti ṣe àwárí èrèdí ìwà láàyè. You are alive for a purpose. Tọ́ ọ bá ti kú, kò sí tó ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń kú láì mọ rí sí tọ́lọ́ ń fi mú wá sáyé. Wọ́n jẹ̀bi ìwà sáyé, wọ́n jẹ̀bi ìwà láàyè. Ọlọ́run fẹ́ kó lu àǹfààní mìíràn tó ní láti wádìí kí ni díẹ̀ gan-an tí mo fi wá sí. Ọlọ́run pé ẹlòmíì náà yín o, ẹlòmíì ní call, ẹlòmíì ní ìpè Ọlọ́run lórí ayé ẹ̀ tó sì wà lọ́jà yìí tí ń nájà ayé lọ́wọ́. Ọlọ́run fẹ́ lu ẹlòmíì kó fara ẹ̀ balẹ̀ fọlọ́run. Wo àfàìmọ̀kọ́rọ̀ rẹ̀ ọmọ dàbí ọ̀rọ̀ Jónà, kọ́ ọmọ jà sínú ẹja kó o tó dé Nínéfè. Ṣé àwárí èrèdí ìwà láàyè? Ọlọ́run fẹ́ kó lu àǹfààní láti bọ̀ sípò, bọ̀ sípò. Ẹsẹ̀ ẹ ti yẹ̀, ó ti derail. Ṣé bó ṣe ń ṣe tẹ́lẹ̀ rí? Ṣé bó ṣe ń ṣe tẹ́lẹ̀ rí? Wọ́n àmọ́ pé ó ti derail, ó ti ẹsẹ̀ ti yẹ̀, tẹ́sẹ̀ rí ọ̀bá yẹ̀. Bó o lọ ṣe lè sọ pé ó ṣe wọ́kà mọ́, tẹ́sẹ̀ rí ọ̀bá yẹ̀. Ìwọ tó ọmọ tètè dé tẹ́lẹ̀, kí ló mú ọ? Irúṣẹ́ wo ló ṣe, irúṣẹ́ wo lọ gbà tó wá sí pàtàkì lójú ẹjọ́ lọ́nà lọ báyìí? Àfàdúrà jagun òkú mẹ́, ọ̀fọ̀gbẹ́ kú mẹ́, akọrin ọ̀yùnrálẹ̀. Àkókò rẹ̀ láti padà bọ̀ sípò kọ́ ọ má bàa jẹ̀bi Ọlọ́run. Ìdí méjì tó gbọ́dọ̀ sọ àǹfààní yìí nù mo fẹ́ sọ fún ọ ká tó lọ gbàdúrà. One, Jésù lè dé lójijì. Ó lè jọ́dún yìí. Àbó lè gbàdúrà kọ́lọ́run má jẹ́ Jésù dé. Bọ́ ọ bá gbàdúrà yẹn, Ọlọ́run á gbọ́. Jésù lè dé, ó tiẹ̀ ti pẹ́ lójú tèmi báyìí. Ó ní èmi ń bọ̀ kankan, ìwé ìfihàn orí 22 ẹsẹ̀ 12. Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún kálukú bí iṣẹ́ rẹ̀ ó ti rí. Jésù lè dé. Bọ́ bá wá dé bọ́ bó o ṣe rí, kí la yọ ẹ, kí ni èrè rẹ o? Kí ni túmọ̀ wá sáyé rẹ? Tí Jésù bá dé tó o bá lọ, ọ pàdánù ayé àtọ̀run. Sórí ẹ pé sá, ẹ jókòó dáadáa o. Tí Jésù bá dé tí ó bá rí ọmú lọ, ìwàsáyé rí ọ̀ràn ni. Wo ìwàsáyé ẹ àṣìṣe, mistake ló ṣe, ọba tí wáyé rárá. Ó sì ayé wá, ó sì ayé wá, ó sì léyà. Tí Jésù bá dé tí ó bá lọ, torí pé Jésù lè dé lójijì nígbàkúgbà, lọ́lọ́run fi fún ọ ní àǹfààní mìíràn tó o sì gbọ́dọ̀ sílò. Ìdí kejì tó o fi gbọ́dọ̀ sílò, eléyìí díẹ̀, o lè kú láìrò tẹ́lẹ̀. Ah, o lè sọ pé ẹ́ mọ́tà ká o sì dànù, èmi náà bọ̀ ọ̀tá, èmi náà bọ̀ ọ̀tá. Ọlọ́run ní já rí. Ṣùgbọ́n gbọ́ o, pẹ̀lẹ́ mọ̀jẹ̀ níran ọ̀rọ̀ kọ̀rọ̀, ọlọ́rọ̀ gbọ́dọ̀ gbàgbé ọ̀rọ̀ ààrẹ. Ṣé ìwọ bá kú dá májẹ̀mú ni? Àbọ̀ ọba ipò òkú múlẹ̀, ikú dájọ́ fún ọ, àbọ̀dọ́sù. Ta lẹnikẹ́ni tí ò lè kú? Orí ọ̀fẹ́ ní gbogbo wọn jẹ́. Tó o bá rò pé ò lè kú, rántí ẹnìkan tó kú tó o sì jù lọ. Ó yìí sẹ́gbẹ́ àti rí ìyá tọmọ ẹ̀fọ́ sẹ́lẹ̀ tó kú, àti rẹ́gbọ̀n tábúrò rẹ̀ kú, àti rí bàbá tọmọ rẹ̀ kú, àti rọ́gà tọmọ sẹ́ rẹ̀ kú. Ikú ọ̀lọ́léèwé mọ́ máa ń tẹnu mọ́ kọ̀mọ́jú orí kankan ẹ̀tọ́kàn ẹ̀ bá fà sí ní ọ̀pá. Mo súre fún ọ o, ikú ò ní pẹ́ o. Ṣùgbọ́n kọ́lọ́run wọn gbọ́ àdúrà yẹn délẹ̀ ni, kọ́ yá gbọ́ délẹ̀ torórí ọ̀fẹ́ lọ́n jẹ́. Tọ́ ọ bá sí àǹfààní lò, tọ́ ọ bá kú lójijì nǹkan, ọ̀wá kú, gbogbo àkótó olùláyé. Ọ̀pọ̀lọpọ̀ ti pẹ́ láyé tí ò sì gbọ́n mọ́rọ̀ rẹ̀. Ẹlòmíì lo 70, màmá 70 ẹ̀ tó mú sáà, bàbá 70 ẹ̀ tó mú gògóró, ẹ̀ róore. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀mí yín ti ń pẹ́kẹ̀ tó yẹ ká ẹ serious, ká ẹ máa gbàdúrà àánú Ọlọ́run.
Ká ẹ máa béèrè fáànù Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá màmá ẹ fọwọ́ gidi mú gbàgbọ́, ẹ̀yin lẹ́sìn kọ́kọ́ lọ. Ọlọ́run kò ní ètò lódì. Ọmọ ò ní ṣáájú ìyá ẹ̀ lọ, ọmọ ò ní ṣáájú bàbá ẹ̀ lọ. Bẹ́ẹ̀ tí wọn náà bá dẹ̀ àárọ̀ pé kékeré ni mí, ọmọ kékeré ni bẹ́ẹ̀ nìkan ò tú ọ tó kú, ó ti gbàgbé ni. Àǹfààní mìíràn, Ọlọ́run jọ̀ọ́, ẹ dìde. Ọlọ́run jọ̀ọ́, àǹfààní mìíràn tó fún mi báyìí, má mà jẹ́ ń ṣì lò. Ọlọ́run ṣàánú mi. Gbogbo ntọ́ bá yẹ kó o ṣe, torí ọmọ ìgbà tí pè lè dùn ó sì mọ̀ ìgbà tó lè fàyè lẹ̀. Ọlọ́run ṣàánú mi, má jẹ́ kí ìwà sáyè mi ó jẹ́ mistake, má jẹ́ ó jẹ́ error. Ẹ gbóhùn sókè, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà.